Tá a bá rí àwọn àgbààgbà olóòótọ́, ẹ gbà mí láti lò pé tí wọn kì í jẹ ìjẹkújẹ, tí wọ́n wọlé lọ bá kábíyèsí, kábíyèsí, ọ̀rọ̀ yìí ìjà fojú àgbà wò. Tó bá jẹ́ pọ́n ní kán tò nígbà tí kábíyèsí ń joyè, tẹ́ ẹ bá ka iye àwọn tó tò sẹ́yìn kábíyèsí, ẹ rí pé àwọn Kìrìsìtẹ́nì ló máa pọ̀ ńbẹ̀. Tẹ́ ẹ bá takú àwọn tó tò sẹ́yìn candidate míì tí kì í ṣe Kìrìsìtẹ́nì tó jẹ́ mùsùlùmí, ẹ pọ́n mùsùlùmí ló máa pọ̀ ńbẹ̀. Àwọn mùsùlùmí tó wà lẹ́yìn mùsùlùmí, wọ́n á máa bú àwọn mùsùlùmí tó bá wà lẹ́yìn onígbàgbọ́. Ṣé ẹ rí ẹlẹ́sìn ìbílẹ̀? Mo kò ní táwọn kan náà ni mo ṣe fẹ́ sọ yìí. Àwọn ní landlord.
Àwọn ní landlord.
Tenant méjì ló ń jà. Ẹ̀sìn kí la pè é? Ẹ̀sìn ìbílẹ̀. Wọ́n mú Ìsìláàmù wá ni, wọ́n mú Christianity wá ni. Ṣẹgbẹ́lẹ́sìn ìbílẹ̀ ní landlord? Èèyàn kì í bá landlord rẹ̀ jà. Landlord náà mọ̀ wá rẹ̀, landlord náà dá sí wọn. Àṣírí mi tó tún wà ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó ń yọ́ lọ bá wọn lẹ́yìn o. Wọ́n tún lọ sígbẹ́rẹ́ tán lọ jàsí jẹ́ o.
Ọ̀rọ̀ rèé o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Tọ́ oyin mọ́mọ́ àdò àdò oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyan, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ńlá balẹ̀ oyin, ọgbọ́n lóyin fi ṣàfárá, Èdùmàrè sí ló fàdùn sádùn oyin. Èyí ni mo fi ń kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú mi ní dédé àsìkò yìí. Mo ní alàgbà Àlàó Adé Àlàó, mo kì í sà.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ ṣeun.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà kò ní bàjẹ́.
Àmín, àmín. Lámèyító àwùjọ lẹ jẹ́, ẹ kí àwọn èèyàn níbi tó ti ń wò yín jákèjádò àgbáyé.
Mo kí tonílé tàlejò, mo kọ́kùnrin, mo kí obìnrin, mo kí aráalé, mo kí ará ìdálẹ̀. Lágbára Ọlọ́run, ó pẹ́ ta tí fàwọn òyìnbó jẹun, kò ní bọ́ fọmọ wa lọ́wọ́.
Àmín.
Ẹ kú gbogbo ìgbà. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tẹ́ ń wò náà, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà ayé yín kò kú nídìí yẹpẹrẹ.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Tó ẹ ṣeun. Ọ̀rọ̀ kan ti ń dún hùrùnhùrùn, ó ti ṣe díẹ̀ báyìí ní ìlú Ògbómọ̀ṣọ́ láàrin ọba Ghandi àti Chief Imam nílùú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n láìpẹ́ yìí, ìròyìn míì tún wá jáde níbi tí ọba ti fún ìmáàmù ní query pé ó ṣe máa lọ sí hájì, kó lọ sí Mẹ́kà láì gbàṣẹ, láì fi tó òun létí, tó ń ti yíyan ẹlòmíì rọ́pò ẹ̀. Pẹ̀lú gbogbo eléyìí, mo mọ̀ pé ẹ gbọ́ ìròyìn tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Nígbà tí ẹ gbọ́, kí ló wá tó wá sí yín lọ́kàn?
Tó wá sí mi lọ́kàn, tí ń wá sí mi lọ́kàn, ó pọ̀ gan-an. Ṣe rí ọ̀rọ̀ yẹn, àwọn tí wọ́n wà lórí pápá ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn gangan ni ọ̀rọ̀ yẹn lè yé. Fún àpẹẹrẹ, lórúlé ni mo ka ìròyìn tí kan tí àwọn àgbà mùsùlùmí kan, àwọn ẹgbẹ́ mùsùlùmí kan gbé jáde ní Ògbómọ̀ṣọ́ wípé, mi ò lè rántí lábẹ́, láti 1878 ló ti jẹ́ wípé Ṣọ̀ún ló yan ìmáàmù. Wọ́n sọ ìtàn àwọn agboolé àwọn Máṣífà, agboolé àwọn ìmáàmù Ayílára, bí gbogbo bó ṣe jẹ́ pé àwọn ni wọ́n, ọba ló yan àwọn olórí gbogbo àwọn ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n sọ títí dé orí ìmáàmù eléyìí tó wà lórí oyè lọ́wọ́ yìí. Wọ́n sọ ìṣòro tí ó bẹ̀rẹ̀, ẹ jẹ́ gbà mí láyè láti òyìnbó, tó bẹ̀rẹ̀ tẹ̀ náà ìmáàmù yìí nígbà tí kábíyèsí ti dàgbà, tí kábíyèsí ò láì ara àti pàṣẹ púpọ̀ mọ́. Wọ́n yan committee tó pé kán lọ yan ìmáàmù yẹn wá. Wọ́n sọ pé nígbà tí wọ́n yàn, wọ́n sọ oríṣiríṣi, wọ́n sọ bí ìdílé tí ìmáàmù yìí ti wá ṣe jáde.
Láti tako ìmáàmù yìí. Wọ́n sọ bó ṣe jẹ́, bí gbogbo ẹ̀ ṣe parí, bí ìmáàmù ṣe dé orí oyè, tó jẹ́ pé kábíyèsí tó gbéṣẹ̀ gangan, wọ́n ti ń wá ọgbọ́n láti sọ fún ìmáàmù yìí wípé kò sí nǹkan tó jọ. So tí a bá ń wò ó, ọ̀rọ̀ yìí gangan tó bá jẹ́ òótọ́, nítorí àwọn èèyàn wa ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń fi irọ́ sí àwọn ọ̀rọ̀ wa kó lè ní adùn létí aráyé.
Kó lè dùn.
Ṣùgbọ́n tó bá jẹ́ òótọ́ ni ọ̀rọ̀ yẹn, definitely kábíyèsí tó wà lórí oyè ń sìn, wọ́n jogún ẹ̀tù yìí ni. Ẹ̀tù yìí ni àwọn ìṣẹ̀lẹ̀ kan ló fi iná sí.
Ìyẹn ni pé wọ́n jogún àwọn ìlànà yẹn tí wọ́n ti ń bá bọ̀ yẹn ni.
Àwọn jogún ìlànà yẹn. Even ìjà yìí gangan ká pè bẹ́ẹ̀, wọ́n jogún ẹ̀, but ralẹ̀ralẹ̀ ló ṣẹlẹ̀ táwọn fi gorí oyè. Ṣùgbọ́n nǹkan tó wá sọ́kàn mi, mo gbọ́dọ̀ sòótọ́, ni pé gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àǹfààní tí Ọlọ́run tó fún mi láti súnmọ́ Ògbómọ̀ṣọ́ dáadáa, mò ń rò pé ìjó lẹ́tọ̀ọ́ kó jẹ́ wípé ọba tí àwọn kan ní ọba ò lẹ́sìn, tí èmi fẹ́ sọ pé gbogbo ẹ̀sìn ní ẹ̀sìn ọba, ni ó máa wá yan olórí àwọn mùsùlùmí. Ta ló yan tó lórí àwọn ìgbàgbọ́? Ta ló yan tó lórí àwọn oníṣẹ̀ṣe? Tó bá jẹ́ pé ọba ló yan gbogbo ẹ̀, kábíyèsí láṣẹ. Ṣùgbọ́n wọ́n gbé ìwé kan jáde tí mo kà lórí social media níbi tí ìmáàmù yìí gangan ti sáìn pé ìmáàmù ní lọ ìdálẹ̀ láì gbàṣẹ, ìmáàmù ní yẹn nìkan pé kó rọ́pò òun tí òun bá lọ ìdálẹ̀. Tó bá jẹ́ òótọ́ ni ìmáàmù yìí sáìn ẹ̀ lóòótọ́, definitely àjọmọ̀ ni wọ́n gbè ní ìjẹ̀mọ̀, ó yẹ kí ìmáàmù bọ̀wọ̀ fún. Tó bá jẹ́ irọ́ ni, ó yẹ kí ìmáàmù náà tètè pariwo síta pé mi ò sáìn kankan o. A ní àwọn tí wọ́n ń ṣe àyẹ̀wò nǹkan kọ sílẹ̀, kán bá wọn ṣe àyẹ̀wò ẹ̀, kí wọ́n gbé síta bóyá ìmáàmù ló sáìn ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ẹlẹgẹ́ gidi ni, nítorí pé ó mú ẹ̀sìn lọ́wọ́. Ìdí ni pé ní ilẹ̀ wa, pàápàá jùlọ láàrin àwa Yorùbá, a ti sọ ẹ̀sìn di nǹkan tó ṣe pàtàkì ju ìgbé ayé ilé ọmọlẹ́yìn bóyá ti Christian àbí ànábì Muhammad sallallahu alaihi wasallam lọ. Ẹ̀sìn yẹn là fi ń bojú. Ní ìsìn ẹ̀ rí i pé ìṣẹ̀lẹ̀ yìí ó lè pín gbogbo Ògbómọ̀ṣọ́ sí méjì, ṣùgbọ́n lágbára Ọlọ́run kó tó débẹ̀, Ọlọ́run á wá yọjú sí
Àmín. Tọ́ àwọn kan wá ń sọ lápá kejì náà, wọ́n nítorí ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì.
i.
Wọ́n ní ó yẹ kí ọba káwọn náà fojú fo àwọn nǹkan kankan, wípé torí tá a bá wo àwọn ìlú míì láwọn àwùjọ wa, kì í ṣe ọba ní yan imam.
Máàmù,
Wọ́n ní ọba lè fojú forú àwọn nǹkan yẹn kí àlàáfíà kó kàn lè fi jọba láàrin ìlú. Kí lẹ rí sí i?
èmi náà ti rò bẹ́ẹ̀. Ṣe rí pé mo ti sọ ń ṣẹlẹ̀ pé tó bá jẹ́ pé ọba ló yan ìmáàmù, ṣó náà ni ó yàn tó lórí àwọn elégúngún, ṣó ní yàn tó lórí àwọn Anglican primate àbí African bishop? Ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀, ọba lè fojú fò, ṣùgbọ́n nígbà míì ọba ò ní fojú fò.
Kí nìdí?
Kí ló wà láàrin ìmáàmù gangan àti ọba tẹ́lẹ̀? Pàápàá jùlọ nígbà tí kábíyèsí ń du oyè, ọmọ ẹ̀yìn ta ni ìmáàmù? Tá a bá kíyèsí gbogbo àwọn nǹkan wọ̀nyí, á wo kí ni ó ti wà lọ́kàn kábíyèsí náà sí ìmáàmù káwọn náà tó joyè. Gbàtí kábíyèsí náà joyè, oríṣiríṣi ariwo la gbọ́. Ibo ni ìmáàmù fi sí? Tí ẹ bá tún wá ń wò láàrin ìmáàmù àti kábíyèsí náà sì, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn ti wà níbẹ̀. Kí ni ìmáàmù ti fi ẹnu sọ nípa kábíyèsí? Kí ni kábíyèsí náà ti gbọ́ lọ́dọ̀ àwọn oníbàjẹ́ nípa ìmáàmù? Bọ̀tọ̀rọ̀ yìí bó ṣe wù kó burú tó, mo sì nígbàgbọ́ pé àwọn àgbààgbà Ògbómọ̀ṣọ́ lè jókòó, pàápàá jùlọ káwọn tó súnmọ́ ìmáàmù kán bá àwọn tó súnmọ́ kábíyèsí pàdé, kán jọ sọ̀rọ̀, kán pe ìpàdé kan tí èmi máa ń pè ní ìpàdé àlàáfíà, kán jọ fúnra wọn ní àgbéyẹ̀wò. Ṣùgbọ́n tí n bá fẹ́ fojú tara wò ó, òkùnkùn tí ò bá tójú èèyàn ṣù máa ń ṣòro rìn. Mi ò wò kò fi gbogbo ara bá mi lára mu pé ọba ni yóò yan olórí ẹ̀sìn kankan ká fi máàmù lẹ́sìn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ti wà nínú òfin wọn gẹ́gẹ́ bí tí mo kà, tí wọ́n dẹ̀ fi wé báàkẹ́ ọ̀, tí wọ́n dẹ̀ sọ ìtàn pé láti ìgbà ìṣèwàgbà ìwáṣẹ̀ báyìí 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 ló ń rí, ẹ wọ́n bá tiẹ̀ fẹ́ máa ṣe lọ bẹ́ẹ̀, kán padà jókòó kí wọ́n tún yẹ̀wò fínífíní, nítorí ayé ti yàtọ̀ sáyé òde àná. Láyé ìjọ́un, ayé Ọlọ́run bàbá ni, ayé Ọlọ́run ọmọláwa yóò kọ́lọ́run bá kó bá wa tún ṣe. Ṣùgbọ́n mo nígbàgbọ́ tẹ́yìn àwọn méjèèjì bá jẹ́ pé lóòótọ́ ní nǹkan tí wọ́n láwọn dìmú nínú ẹ̀sìn lẹ́yìn Kristi àti ẹ̀sìn lẹ́yìn ànábì Muhammad sallallahu alaihi wasallam mú, ó yẹ káwọn méjèèjì kan lè tẹ̀lé àlàáfíà, kán wá ìlọsíwájú àwọn èèyàn tí wọ́n ń darí. Ọlọ́run á fún wa ṣe ṣá.
Tọ́ ó dáa, táwa ni ká bú, ta ni ká yìn?
lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀?
A ní bú ẹnì kankan o.
Ẹ kí ló dé?
Èkíní, àwọn méjèèjì tí wọ́n ń jà yìí, erin méjì ni o. Ẹnu wa ò gbà láti bú wọn o. Èèyàn kankan kò láǹfààní láti bú olórí ẹ̀sìn àfáàmù ni. Èèyàn kankan, ọmọọba ni mí, èèyàn kankan ò láǹfààní láti bú ọba, olórí gbogbo ìlú ni. So a lè dá ẹ̀bi, a lè dá àre. Ẹ sì jẹ́ ṣàpẹẹrẹ fún àwọn tó ń gbá bọ́ọ̀lù. Rẹfúrí àwọn fèrè pa ajú red card fẹ́ nìkan. Àwa tá a jókòó ní kìnìún àmọ̀ pé rẹfúrí yẹn ń ṣòjóró, kò yẹ kó jù ú, kò yẹ kó ṣe, wọn á náà ṣe playback, wọ́n ṣe gbogbo ẹ̀. Nígbà bá yá, wọn á gbófin kan náà, wọn á ní referee decision is the final. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo wa máa jábọ̀ fẹ́ nìkan tó yẹ kí ìmáàmù bẹ̀rù, tó yẹ kí kábíyèsí bẹ̀rù, òun lọ́lọ́run. Ẹ jẹ́ káwa kàn máa wò, ká máa sọ tiwa. Ẹ tó bá wá láǹfààní láti rí ìkan tàbí méjèèjì nínú wọn, kó sòtítọ́ fún wọn wípé ilé ayé yìí àtèmi àti gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí, ìjọ kan láà fi ilẹ̀ kò wá sí tá a dìmọ́wọ́ tá à ní dà sílẹ̀. Kí wọ́n ṣe sùúrù. Tó bá kúkú jẹ́ pé lọ síwájú àwọn èèyàn wa là ń jà fún lórílẹ̀‐èdè wa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ìmọ̀tara ẹni, èmi jù ẹ̀ wọ ojú mi, ó bàlú ìjẹ́.
So ẹ mẹ́nu bà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ ẹlẹ́sìnjẹ̀sìn, wípé ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Àwọn kan wá ní wọ́n ti ń fọgbọ́n sá sábẹ́ ẹ̀sìn, ìyẹn àwọn kan láti túbọ̀ rúná sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láàárín àwọn méjèèjì kí nǹkan lè máa hó hẹ́. Ṣé ẹ rò pé ojútùú wà sí nírú àsìkò tá a wà yìí?
Ẹ jẹ́ ká dáríjì, ẹ dáríjì mi láti sọ̀rọ̀ yìí o. Tó bá jẹ́ pọ́n ní kan tò nígbà tí kábíyèsí ń joyè, tẹ́ ẹ bá ka iye àwọn tó tò sẹ́yìn kábíyèsí, ẹ̀rí pé àwọn Kìrìsìtẹ́nì ló máa pọ̀ ńbẹ̀. Tẹ́ ẹ bá takú àwọn tó tò sẹ́yìn candidate míì tí kì í ṣe Kìrìsìtẹ́nì tó jẹ́ mùsùlùmí, ẹ̀rí pé mùsùlùmí ló máa pọ̀ ńbẹ̀. Àwọn mùsùlùmí tó wà lẹ́yìn mùsùlùmí, wọ́n á máa bú àwọn mùsùlùmí tó bá wà lẹ́yìn onígbàgbọ́. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ńgbà tá a fẹ́ yan ààrẹ tán ní Muslim Muslim ticket tí CAN dìde.
Muslim ticket.
Ọ̀rẹ́ mi kan béèrè lọ́rùn pé kí ló kan CAN nínú òṣèlú wọn, serious. Ìgbàgbọ́ kan náà tó ń sọ wípé ìjọba Tinubu torí ti Christian Muslim Muslim yóò ní jẹ́ kó rí ìjọba ṣe. So àwọn ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé èṣù ti fi dalẹ̀ ayé rú. Ẹ̀sìn ni olórí wọn, owó tẹ̀lé ẹ̀sìn ni. Ṣùgbọ́n bá a bá fi, bí mo tún fẹ́ padà síbẹ̀, tá a bá fi tọkàntọkàn gba ẹ̀sìn tá a náà sìn, dàrúdàpọ̀ àwọn kankan tí ò ní láárí kò yẹ kó máa wà. So kò sẹ́ni tí mo dá lẹ́bi o, kò sẹ́ni tí mo dá láre. Oníkálukú ń du ipò ẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run tó ní, tó jẹ́ olórí gbogbo ipò, òun nìkan pè kán bá wọn yanjú ẹ̀.
Ọ̀rọ̀ rèé o. Ó dà, kò wá sí bá a ṣe máa sọ gbogbo ọ̀rọ̀ yìí tí ò ní sí ọ̀rọ̀ àmọ̀ràn níta, torí lásìkò táwa oríṣiríṣi bloggers wọ́n ti pọ̀, wọ́n kàn ṣáà ń jáde gbé fóònù síwájú sọ ohun tó wù wọ́n lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ni tẹ́ ẹ lè sọ?
Ìmọ̀ràn mi ni pé tá a bá rí àwọn àgbààgbà olóòótọ́, ẹ gbà mí láti lò pé tí wọn kì í jẹ ìjẹkújẹ, kí wọ́n wọlé lọ bá kábíyèsí. Kábíyèsí, ọ̀rọ̀ yìí ẹ jẹ́ á fojú àgbà wò. Kí wọ́n wọlé lọ bá ìmáàmù, ọ̀rọ̀ yìí ẹ jẹ́ á fojú àgbà wò. Kí wọ́n wá lọ sí ìbẹ̀rẹ̀ pẹpẹ, kí ló dìjà, kí ló di àríyànjiyàn, nítorí ọjọ́ iwájú, kí wọ́n lọ ṣàtúnṣe sí i. Bí kò wá àbá ṣe bẹ́ẹ̀, eléyìí tún ti jẹ́ bí ìpìlẹ̀ fún ìjà míì láàrin ìmáàmù míì àti kábíyèsí míì lọ́jọ́ tó máa jìnnà, tó máa pẹ́ sísìn, tá a máa wá tọ́ka sí eléyìí pé bó ṣe rí gbà báyìí ni. Ìmọ̀ràn mi náà ni pé kí gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé wọn, bóyá kí ìmáàmù jáde sí gbangba. Bẹ́ẹ̀ mi àti kábíyèsí bá ń fa nǹkan, ẹ̀yin lẹ́yìn mi ẹ má gbèjà mi o, tí ò ní ṣe ṣe. Tàbí kábíyèsí náà bọ́ síta, tá a bá jọ ń fa nǹkan kan, ẹ má gbèjà mi o, ẹ jẹ́ kálàáfíà wà nílùú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ìlú tó láàmì, ìlú ńlá ní Nàìjíríà yìí. Ẹnìkan tiẹ̀ sọ fún mi pé bóyá gbogbo àgbáyé tí ń bá délùú kan tí mi bá rárá Ògbómọ̀ṣọ́, ní kí n má sùn, nítorí pé gbogbo àgbáyé l'Ògbómọ̀ṣọ́ wà. So ìtàn yìí, ìtàn tó ń káàkiri gbogbo àgbáyé ni. Tí wọn bá ṣọ́ra kò ní í dáa. Ṣùgbọ́n àtọ̀tún àtòsì, kán jọ kán na sùúrù sí i, kí àwọn olùdámọ̀ràn wọn náà kí wọ́n di Ọlọ́run mú, kí wọ́n jọ ṣèpàdé, kán fún àwọn méjèèjì ní sùúrù, kán wá pè wọ́n, kán jókòó, ká pè wọ́n ní atúnlùṣe, kán túnlùú ìṣe, Ọlọ́run ó bá wọn dá sí
Àmín. Ẹ mo tún wá fẹ́ fa ọ̀rọ̀ kan yọ. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn ìbéèrè tẹ́nìkan béèrè tí mo sì dì mú, wípé lọ́pọ̀ ìgbà ìfàǹfà sábà máa ń wà láàárín ẹ̀sìn ti mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n kì í sábà sí láàárín ti àwọn ti ìṣẹ̀ṣe.
i. Ìṣẹ̀ṣe àti kankan nínú wọn, pàápàá jùlọ àti Kìrìsìtẹ́nì.
Pé kí ni tó ń fà á, ibo ni nǹkan tí ń wọ́ wá?
Ọ̀rọ̀ yẹn ìtàn tó ju àwọn baba ńlá wa lọ ni. Mo fẹ́ sọ lérèfé fẹ́ẹ́rẹ́fẹ́ nítorí ìmọ̀ tí mo mọ̀ nípa pé ká máa ka Bíbélì, ọmọdé ni mi ò mú láwọn bàbá bàbá ń wájú. Tá a bá Ìdí tá a tú díẹ̀ sí Kìrìsìtẹ́nì lọ pátápátá, tá a wò débẹ̀lẹ̀, á rí pẹ̀lú ìlérí tí Ọlọ́run ṣe fún Isaac tó jẹ́ ọmọ Abraham, bàbá ìgbàgbọ́. Tá a bá tútù dáadáa pẹ̀lú tá a wo ẹ̀sìn Mùsùlùmí, a ó rí pẹ̀lú ìlérí tí Ọlọ́run ṣe fún Ishmael tó yà sí ọ̀nà Mùsùlùmí. So ìjà yìí, ìjà táwa ọmọ jogún lọ́wọ́ àwọn ìyá wa ni. Ṣé ẹ̀dẹ̀mọ̀pọ̀rọ̀ ìyá èèyàn máa ń sábà wọ́yàn létí? Bó bá wá rí bẹ́ẹ̀, àfi táwọn ọmọ bá wá jẹ́ ọmọ tí a gbà pé ilé ayé ti yàtọ̀. Ṣe mọ̀ pé nínú ilé olórogún, ìyá àti ìyá wọ́n lè máa jà, káwọn ọmọdé wà ń ta kọ́ máa ṣeré, wọ́n sì lè dàgbà, wọ́n lè máa kọ́ ọ̀dọ̀ àwọn pé ọ̀rọ̀ mọ́mí àti kékeré lẹ́yìn sọ pé ọmọ mọ́mí lẹ́yìn tí wọ́n tó bá yá ọkọ wọn á bá wọn yanjú ẹ̀, tá a bá lè gbà bẹ́ẹ̀. Ṣé ẹ rí ẹlẹ́sìn ìbílẹ̀? Mo kò ní táwọn kan náà ni mo ṣe fẹ́ sọ yìí. Àwọn ní landlord.
Àwọn ní landlord.
Tenant méjì ló ń jà. Ẹ̀sìn kí la pè é? Ẹ̀sìn ìbílẹ̀. Wọ́n mú Ìsìláàmù wá ni, wọ́n mú Christianity wá ni. Ṣẹgbẹ́rẹ́sìn ìbílẹ̀ ní landlord. Èèyàn kì í bá landlord rẹ̀ jà. Landlord náà mọ̀ wá rẹ̀, landlord náà ò dá sí wọn. Bí wọ́n bá gbé ẹran lọ tẹ́lẹ̀ jẹ́, wọ́n á jẹ nǹkan wọn. Bí ẹ bá ṣùgbọ́n àṣírí mi tó tún wà ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí tó ń yọ́ lọ bá wọn lẹ́yìn o. Wọ́n tún lọ sígbẹ́rẹ́, tán lọ jàsí jẹ́ o.
Ọ̀rọ̀ rèé o.
So Ọlọ́run á bá wa tó o. Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ n sọ pé yàrá là ń já sí, landlord ló nílé.
Landlord ló nílé. Ọ̀rọ̀ rèé o. Pẹ̀lú mi, Alàgbà Adé Àlàó ni a jọ wà nílé agbára. Wọ́n jẹ́ lámèyító àwùjọ, wọ́n sì ń fojú sùnùkùn wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó nìkan ṣe pẹ̀lú ọba ti Ògbómọ̀ṣọ́ àti Chief Imam nílùú Ògbómọ̀ṣọ́ lórí ohun tó ń fa òwú ọ̀wù ní dédé àsìkò yìí. Mo béèrè béèrè kan lẹ́ẹ̀kan, màá tún ìbéèrè yẹn béèrè wípé àwọn kan báyìí wọ́n á bẹ̀rẹ̀ sí gbé fóònù wájú kákó máa sọ tiwọn, ẹlòmíì tiẹ̀ lè máa bú ọba, ẹlòmíì lè máa bú imam. Kí ni àmọ̀ràn tí ẹ̀yin lè fi síta fún àwọn yẹn?
Àmọ̀ràn tí ó dáa ká fún wọn ni pé ntójú oníkálukú ò bá tó kó má sọ ọ́. Ìwọ̀nba dẹ̀ ní ká máa lé owó mọ́. Mi mọ òfin yẹn dáadáa, ṣùgbọ́n ó dà pé àwọn bloggers wọ́n tẹ̀yàn bá ti níye follower kan, a máa ní rebate tí ó máa gbà. Tó ó mọ̀ sọ o, kò mọ̀ sọ o, dandan ni kó sọ̀rọ̀. Á dẹ̀ fẹ́ sọ ní táwọn èèyàn máa fẹ́ kà. Tí ẹ bá dẹ̀ kíyèsí, téèyàn bá gba aago lónìí, bóyá wàásù ìgbàgbọ́ mùsùlùmí ló ń ṣe, bóyá wàásù Kìrìsìtẹ́nì ni, kò ní lérò lẹ́yìn tó àwọn tó ń búyàn. Ìyẹn lòbẹ́sẹ̀ nígbà tó ń kọrin rápálá gbà sí, àwọn èèyàn ń wo gan, wọ́n rà gan. Ní ìsìn tí ó ti ń kọ Aláàjì, wọ́n sì ń gbọ́ náà mi pé wọ́n gbọ́ o, ṣùgbọ́n kò dàbí tìgbà yẹn.
Pé kan jù kan.
Bẹ́ẹ̀ náà ní Saint Janet náà onígbà tó ń kọrin gospel wọn tẹ̀lé, ṣùgbọ́n tó bẹ̀rẹ̀ síbí.
Wọn ò tẹ̀lé bẹ́ẹ̀ ni.
So Bíbélì sọ pé ọmọ aráyé fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí iṣẹ́ wọn burú. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń fi ọ̀rọ̀ yìí lójú, orúkọ tí mo fún wọn ni àwọn aríjẹ nínú màdàrú.
Tọ́ ẹ kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé kẹ̀ sí dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣe àdúpẹ́ o. Orúkọ mi lẹ́kùnrẹ́rẹ́ ni Johnson Adé Àlàó. Mo jẹ́ ọmọọba ní ìlú Ara ní Ọ̀ṣun. Mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní ìjọ Rock of Foundation ní Àgọ́wòdo. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di, àlàáfíà yín kò ní di fẹ́yàfẹ́yà. Ẹ ṣé púpọ̀.
Tọ́ Yorùbá wípé mọ̀démọ̀gẹ́ ìpé ìpéjú làlá fìlà ibí yìí láti máa ṣẹnuró lórí ètò fún dédé àsìkò yìí. Kí lè ro ti yín gangan? Ẹ já lọ comment section ká mọ̀ ọ́n, ẹ sì share ẹ̀ fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ má gbàgbé Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube. Ẹ darapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀, subscribe, kẹ́ ṣe comment síbẹ̀, nítorí pé ẹ rẹ́rìn àrín tàkìtì, ẹ sì tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa ni. Èmi tí ń tòótọ́ yóò máa ju wa ṣe. Ẹ máa wò ó, kẹ́ sì máa share ẹ̀ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn.
Àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.